Ọwọ́ tẹ Yusuf, òun ló ń kó ìbọn àti nǹkan ìjà olóró fáwọn afẹ̀míṣòfò. Òwe Yorùbá ló sọ pé bíná ò bá láwo kò lè jó gòkè odò, àti pé ìròmí tó ń jó lórí omi onínú rẹ̀ ń bẹ nísàlẹ̀ odò. Èyí ló ṣe rẹ́gí pẹ̀lú bí àṣírí ńlá kan ṣe tú sọ́wọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Zamfara láìpẹ́ yìí lórí ìṣẹ̀lẹ̀ ìfẹ̀míṣòfò àti ìjínigbé tó ń wáyé léraléra nípìnlẹ̀ náà. Ọwọ́ ti ba ọkùnrin géńdé kan, Yusuf Musa. Wọ́n lóun ló ṣe agbódegbà fáwọn afẹ̀míṣòfò tó ń jíìyàn gbé lọ́hùn-ún. Òun ló ń bá wọn ṣètò bí wọ́n ṣe máa rí ọ̀pọ̀lọpọ̀ ìbọn àti ọ̀tàrà, àti bí yóò ṣe tẹ̀ wọ́n lọ́wọ́, tí yóò sì tún bá wọn gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ mọ̀lẹ́bí ẹni tí wọ́n bá jí gbé. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Zamfara, ASP Munzar Hasan, tó fọ̀rọ̀ yìí léde lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kìíní yìí sọ pé àfúrásì ọ̀daràn yìí ló ń kó nǹkan ìjà olóró fáwọn ajínigbé tí wọ́n wà nínú igbó Zumi. Hasan ní ọjọ́ 17 oṣù January ọdún 2024 yìí lọ́wọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka Túndúnwádá níjọba ìbílẹ̀ Zaria tẹ Musa Yusuf. Ìjọba ìbílẹ̀ Zumi ló ti wá. Orí ọ̀kadà kan ló wà tí wọ́n fi fura sí i, tí wọ́n sì mú un kí wọ́n tó bá nǹkan ìjà olóró nínú ẹrù rẹ̀. Gbàrà tí wọ́n dá ọ̀gbẹ́ni yìí dúró ló ti fi ọ̀kadà àti báàgì ọwọ́ rẹ̀ sílẹ̀, ó sá wọgbó. Àmọ́ àwọn ọlọ́pàá lé e gidi, gbogbo ibi tó wọ̀ ni wọ́n bá wọ̀ kí ọwọ́ tó tẹ̀ ẹ́. Nígbà tí wọ́n yẹ báàgì ẹ̀ ọ̀hún wò, 202, 202 kóló tí ọta ìbọn tí wọn ò tí ì yìn kún inú rẹ̀ tẹ́mútẹ́mú ni wọ́n bá. Ìwádìí tí wọ́n ṣe fi hàn pé àwọn ajínigbé tí wọ́n wà nínú igbó Zumi ni wọ́n bẹ Yusuf lọ́wọ́ àwọn ọta ìbọn náà. Ìlú Bakinkogi níjọba ìbílẹ̀ Kauru nípínlẹ̀ Zamfara ló ti ń kó nǹkan ìjà olóró náà bọ̀ kó tó di pé ilẹ̀ mọ́ bá alákìísà rẹ̀ tó ń jó lóru. Ṣá alūkkóró ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara ti pàṣẹ kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ túbọ̀ ṣèwádìí tó lọ́ọ̀rìn lórí afurasí ọ̀daràn yìí àtàwọn tí wọ́n jọ ń ṣe onígbọ̀wọ́ fáwọn afẹ̀míṣòfò. Wọ́n ní lẹ́yìn ìwádìí, Hasan yóò káwọ́ pọ̀nyìn rojọ́ ní kóòtù. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.